Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, I no just know why the whole matter take dey go the way e dey go. But in all, na God na im get the final justice. Like this so, for inside this very update, dem don come reveal Iyabo Ojo secret. The reason wey make her back out, the reason wey make her feel say Mohbad justice no worth her time, and the reason wey make her dey talk to Oba Elegushi the way she take dey talk to am. All don come out for inside this very update. God, help this our upcoming generation. Let there be justice so that they go know talk say there is hope at the end of the tunnel. Omo, no be small thing o. Things really dey happen for inside life. How people go dey see white, go come dey call am red? Na im we still dey try to imagine up to today. When that musician sing am say, police well well no dey take bribe, dem be dey think say dem no know wetin dem dey talk. When the man talk am say police go see red, e go call am another colour, dem be dey think say na joke the man dey joke. Everything wey that musician sing that year, e don dey play like this o. Na only God na him fit fight this justice. Na only God na him fit give Mohbad justice. And na this same God na him we dey call for inside this justice. Everybody is innocent and everybody is a suspect, according to the president of the country. I am for everybody and I am for nobody. But na God wey dey see the most darkest places, na him go reveal everything. 'Cause like this so, dem don come reveal all the hidden secrets of Iyabo Ojo for inside this very update. Guys, make I no too take much of una time. Make una come gather, make we hear this one. This is deep. Na wow. God, abeg o. We dey always dey call you because we know talk say with you, all things are possible. Justice is what we seek. Justice is what we ask. And justice is what we shall get. As the secret dey reveal small small on daily basis, na so we go dey feke one day. The one and how Mohbad and who kpai Mohbad go surface, apart from this toxicology wey dem come out with for us. Justice for one, guys, is justice for all. Make we gather, guys, make we watch this one. But before then, I still remain una humble girl, Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg subscribe, click on notification bell so that they go notify you gala anytime we drop tori tori like this. And to our returning subscribers, una own no go ever lost by the special grace of God. Justice for Mohbad. Make we gather, guys, make we watch am as e dey hot. Let's go there.
Fún Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, ṣé ẹ gbàgbé ń jọ́ sí sẹ́wọ̀n pé òun ló ní lọ ń nọ́pọ̀ sí òun àti kí ni wọ́n ń pè é, obìnrin kejì ń wọn kàn tí ẹ rántí orúkọ ẹ̀, ẹ bá rántí orúkọ ẹ̀ yẹn, ẹ bá ń kọ́ sọ́ndà comment yẹn ni wọ́n jọ lọ nọ́pọ̀ sí tí wọ́n rẹ́rìn tẹ́ rò pé bóyá wọ́n fẹ́ so wọ́n ń ṣe ayẹyẹ kan ni. Ẹ má jẹ́ ń rojọ́ púpọ̀, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Madam Jesebuki àti gbogbo ẹ̀yin abiyamọ tẹ̀ ń bẹ lóde ayé tẹ̀ ń pariwo justice for Mohbad, àtàwa lágbára Ọlọ́run, ìkankan nínú yín àtàwa àní níbànújẹ́ lórí ọmọ láṣẹ Èdùmàrè. Ìdájọ́ òdodo yóò sì wáyé, whether they like it or not, justice ló máa prevail. Madam Jesebuki, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ gbọ́n tí madam yìí, ẹ gbọ́n tó tún tú nípa Ìyábọ̀ Òjó lórí ọ̀rọ̀ justice for Mohbad.
Ìyábọ̀ Òjó, ẹ jẹ́ kí n lọ sórí nǹkan tó kọ kí gbogbo yín gbọ́. Ó ní, "I received a distress call from Mama Mohbad in the early hours of today." Kí ló kún ẹ pẹ̀lú family yẹn? Ẹ̀yin olórí burúkú tẹ́ sọ pé kí ló kún èmi pẹ̀lú family bàbá Mohbad? Nǹkan tó mú Ìyábọ̀ tó ń kọ́ pẹ̀lú family, òun náà ló mú èmi náà tó kàn mí pẹ̀lú family. Èmi ò tẹ̀, bàbá Mohbad ò dẹ́ ń pè mí o. I got a distress call from Mama Mohbad in the early hours of today concerning her safety, and this brought a lot of sadness to my heart, even though I have tried a lot to step aside. Ṣé bó nílé tó máa ń fún wọn kiri ni?
Ó lè fún ìyá Mohbad nílé káwọn epo big. When you are big, you are big. Because máa ṣe ní ẹ̀sìn, bàbá Mohbad náà máa ṣe fídíò sí. Àwọn la ní kó má ṣe fídíò. Ṣé ń gbọ́ mi? Àwọn la ní kó má ṣe fídíò pé kó má bèbí. Àwa la sọ fún wọn pé kó má ṣe fídíò mọ́, kó kàn fi gbogbo wọn sílẹ̀. Ṣé ń gbọ́? Ẹ jẹ́ kí n máa kà lọ fún yín o. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n máa kà lọ fún yín. Ẹ share fídíò yìí o, because tẹ́ ẹ bá share fídíò yìí, ó máa dùn mí gan. Àwọn lọ ń sanwó fún Instablog, àwọn awáyé má ṣe rere bloggers. Ó lọ ń sanwó fún wọn. Àwọn olówó ta fẹ́ san, ṣùgbọ́n a máa máa share fídíò kí gbogbo ayé máa gbóhùn wa ni. Ṣe ti gbọ́? Ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní, "I have tried to step aside from justice for Mohbad." Ó máa step aside, Ìyábọ̀. Wọ́n threaten ẹni, wọ́n threaten ẹni, wọ́n threaten ẹni. Wọ́n ní tó bá step aside, gbogbo bọ́mọ ẹ ṣe ń ta gbó, bó ṣe ń gbégbó ní Turkey, gbogbo ẹ̀ lọ́nà máa gbé wá. Gbogbo bí Little Frosh bọ́mọ ẹ bó ṣe ń ju òbò sí Little Frosh ní Nàìjíríà, bó ṣe ń fi nǹkan ẹ̀ ṣe nǹkan àlejò kiri, gbogbo ẹ̀ lọ́sọ pé ó máa gbé wá fún ẹ. Ìyábọ̀, ẹ̀rù dẹ̀ bà ẹ́, ó dẹ̀ step aside. Ẹ̀rù dẹ̀ bà ẹ́, ó dẹ̀ step aside. So má sọ pé o ò fẹ́ dá sí mọ́. O ti sọ pé o máa fi life ẹ parí ọjọ́ ẹ̀ ni o. O gbọ́dọ̀ wá parí ẹ̀ ni o. Ìtorí ìwọ ló lọ sí ilé epo sí ọmọ kékeré ló kú, ẹ wá ń polówó pósí, ẹ̀ ń rẹ́rìn. Ẹ̀yin olórí burúkú ṣẹpẹtẹ́rì. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ẹ máa gbọ́ nǹkan tó sọ o. Ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní, "I can't ignore this cry for help. I feel it's high time the right authorities wage on this matter before things begin to get messy." Ìyábọ̀, it is already messy. But inside that messiness, we will bring justice. Ìyábọ̀, it is already messy. Ẹ jẹ́ kí n máa kà lọ. If it's not already getting off hands, I believe we have laws in this country. Ìyábọ̀, ìgbà tó ti fún ẹ, tí law bá ti favour yín lẹ máa sọ pé àní law. Ṣùgbọ́n tí law bá ti favour yín, àní law ni. Ẹ jẹ́ ká máa kà lọ. Ó ní, "I believe we have laws in this country, and I believe every Nigerian is allowed to feel safe in the confines of their own homes." Ṣó ti rí, when you call yourself, mo ti gbàgbé nǹkan táwọn bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn kí a má pò kà àwọn bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn náà. Ìyábọ̀, human activists don't pick the fight they want to fight. They fight all battles. Àbọ̀wọ̀ mi ò yẹ. They don't pick what they want to fight. Ìjà Mohbad ṣá ló rán yín mọ́, olórí burúkú. Ìtọ́rọ ọmọ ẹ pé wà tọkọ ẹ. You are guilty of Mohbad's death. Ó ní, to our able governor Babajide Sanwo-Olu sir and all the concerned citizens, please, please, this has to stop. Bọ̀ ṣe bó ní oní visa láti wá sí UK wá sue mi. This has to stop. What has to stop, Ìyábọ̀? You and your husband, you have the opportunity to save Mohbad before Mohbad died. You never did. Ọkọ, he said, and I quote, ìgbà tó lọ sọ̀rọ̀ lórí ọ̀dọ̀ Daddy Freeze, oní ring light sọnù. Ó ní, "Nne, Mohbad tell me and my wife o." Ìyábọ̀ nìyẹn o. "Nne, Mohbad tell me everything. But Nne, I no know say e big like this o. I no know say e reach make e die o." Ọmọ tó gbé lọ sí London, ó rí ẹ as saviour, ó ti kúrò ní Nàìjíríà tán tí ń dà láàmú. Oh, this boy Mohbad, before he died, yeah, Paulo and Iyabo Ojo, they took this boy to London to go and sing. The boy got to London. He poured his heart because he trusted them. He saw Iyabo Ojo, ó rí Ìyábọ̀ Òjó as agbani. Ó rí bí abiyamọ agbọ̀dá gbọ̀lọ̀gbọ̀lọ̀, kò mọ̀ pé gbogbo àwọn tí Ìyábọ̀ bá fọ̀já pọ̀n, wọ́n máa ń jábọ́ ni. Ẹ lọ wo gbogbo antecedent ẹ̀, gbogbo àwọn tó fọ̀já pọ̀n, wọ́n máa ń jábọ́ lẹ́yìn ẹ̀ ni. But Mohbad thought he has seen somebody that is going to help him out. Iyabo and Paul, please come nearer. Why did you think Mohbad spoke to you confidentially about what he was going through back in Nigeria? Mohbad spoke to you just to help him. Mohbad spoke to you just to bring him out of that mess. But instead, reverse was the case, reverse the case here for both of you, dumb skulls. Kàkà kẹ́ gba ọmọ yẹn lọ́wọ́ ikú, ẹ máa gbálẹ̀. Paulo gangan sọ, ó ní tùdẹ́sẹ̀ pé ó sọ pé òun ò kí ń sùn. Ṣé ń gbọ́?
Ó lóun ò kì í sùn. Ó ní ṣùgbọ́n ní London yẹn, ó ló sùn débi pé àwọn gan ló ń check ẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá ni pé ṣé kò ṣe pé ó ti kú. Kẹ́ lè imagine, ọmọ Paul ló sọ eléyìí o. Ó sọ statement yẹn. Nǹkan tó mú Mohbad tí ò kì í sùn lẹ́kọ̀ọ́, Paul sọ pé ìgbà tó dé UK, ó ní ó sùn débi pé àwọn lọ ń check ẹ̀ pé ṣó yìí wà òkè. Ṣé mo nǹkan tó fi róhun yẹn sùn? Because ó wà ní London, ó rí pé àwọn people yóò sí rí surroundings òun. Ẹ bá mi dìyẹn mú. Ọmọ yẹn wá confide in them to the extent pé tó bá ti bọ́ síta kúrò nulẹ̀, Paul ló sọ, èmi ò sí mbẹ̀ o. He said, and I quote, yes, ìgbà tó lọ sọ̀rọ̀ lọ́dọ̀ Daddy Freeze, oní ring light sọnù. Ṣé ń gbọ́ mi? Ó sọ pé inú ilé ó máa sùn, ó ní bọ̀ táwọn bá ti fẹ́ jáde, ó lẹ́rù máa ń bà to the extent pé ó sọ fáwọn pé, ẹ máa gbọ́ o, Paul ló sọ o, ó ló sọ fáwọn pé kọ́bọ̀hún gba àwọn security pẹ́rù ń ba òun. Paul wá dá lóhùn pé o kò tí ì tó yẹn, pé lóyìnbó la wà. Ẹ bá mi dì í mú. Ṣé ń gbọ́ mi? Paul wá dé Nàìjíríà, Ìyábọ̀ Òjó, for good 5 days. Ọmọ yìí dẹ̀ sọ gbogbo yẹn fún ẹ. Ẹ wá dẹ́kọ̀ọ́, ó take Ìyábọ̀ Òjó ní 5 days kó tó bọ́ta dá sọ̀rọ̀ tá à ń sọ yìí. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó bọ́ta, the first person tó kọ́kọ́ ni pé Ọba Elégùṣì. Tí Ọba Elégùṣì ò bá tí ì bá gbé sàárẹ̀ kọjá mọ́ṣáláṣí lọ́dọ̀ Ìyábọ̀, ṣé ń gbọ́, kò ní ní confidence. Ṣé ń gbọ́ mi? Kò ní.